Yà, ẹ̀yin èèyàn mi, lórí ọ̀rọ̀ èmi pẹ̀lú Ọlámídé, Yẹmí My Lover àti Ọlámídé tó ń jà rànràn nígboro ni mo fẹ́ mẹ́nubà díẹ̀, tí mo dẹ̀ fẹ́ sọ àwọn àlàyé kọ̀ọ̀kan tí kò yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ìgbà míì ó kàn máa ń dádé yà mí lẹ́nu wípé àwọn èèyàn bíi kán ṣáà máa wá kí nǹkan dàrú, kí nǹkan bàjẹ́. Wọn ò ní gbọ́ ọ̀rọ̀ tó máa gbọ́ lẹ́nu ẹ̀. Wọ́n á gbọ́ funfun, wọ́n á ní pupa ni, wọ́n á turn upside down, wọ́n á sọ́dọ̀bẹ̀, wọ́n á sè é, wọ́n á máa fọ́n káàkiri ìgboro. Ní gbogbo interview tí mo ti ṣe lórí orin tí Ọlámídé kọ tó fi dárúkọ mi, mi ì mọ bí tí mo ti bú Ọlámídé ń bẹ̀. Mi ì bú Ọlámídé, mi ì dẹ̀ tọrọ owó lọ́wọ́ ẹ̀, mi ì dẹ̀ sọ pé ohun tó ṣe ò dáa, mi ò sọ̀rọ̀ nípa copyright kìíní kan issue rárá rárá àtọ̀. Nígbà tí orin ẹ jáde, inú mi dùn. Mi in fact, mi mọ bínú mi ṣe dùn tó nígbà tí orin ẹ jáde pé ah, kí ni bàbá ewu, kí ló rò débi pé ó kàn lọ forúkọ mi kọrin yàgò lọ́nà? Ṣé mo jọ Yẹmí My Lover ni? Ẹ jẹ́ kí n sọ fún yín lórí orin ẹ. Èmi gangan ní orin ẹ tó èmi ló wúlò fún jù, èmi mo jẹ àǹfààní ẹ̀ jù, mo fẹ́ jẹ́ ju Ọlámídé lọ. Ó tún fi title orin ẹ fi ṣe Yẹmí My Lover ló pe title orin ẹ. Kò wá síbi event tí mo dé, mo fẹ́ lọ gba award ní o, very big event or any occasion, orin yẹn náà máa fi hàn ṣàmì wọlé. Yàgò lọ́nà, ṣé mo jọ Yẹmí My Lover ni? Inú mi kàn ń dùn ni. Ojoojúmọ́ ni mo máa ń ṣàdúrà fún Ọlámídé pé ah, o ṣeun o. Ó dàbí ìgbà tí Ọlọ́run rán áńgẹ́lì síyàn. Mo fẹ́ lè sọ pé Ọlọ́run lo Ọlámídé bí áńgẹ́lì sí mi láti tún polongo orúkọ mi pẹ̀lú orin ẹni. Inú mi dẹ̀ dùn sí, mo dẹ̀ ń ṣàdúrà fún lójoojúmọ́ ní gbogbo time yẹn. Ṣé mọ̀, àwọn èèyàn wa wọ́n láṣà oríṣiríṣi bá ẹ̀tọ́ bá rí mi ta, Yẹmí ò wá ti gbó lọ́lámídé o, wàá ti ṣe á ti sanwó fún ẹ nǹkan kan bẹ́ẹ̀. Mi kàn dá wọn lóhùn. Ó dájọ́ kan, mo wà pẹ̀lú Pasuma nílé ọ̀dọ̀ ẹ̀. Akànfin tí Pasuma bá dẹ̀ rí mi àti Yẹmó, Yẹmó, Yẹmó ló máa ń pè mí. Ah, Yẹmó, kíní kan, kí ló ṣẹlẹ̀? Wàá ti gbowó lọ́lámídé o. Ah, orin ẹ lọ́gán lọ fà, wàá ti gbowó lọ́mọ. Pasuma, mi gbowó lọ́lámídé, kódà mi tì àti mi tì ní irọ́ níjọ́ wa. Akànfin ṣe bí àwọn ẹ̀ṣẹ̀ mọ̀. Pasuma jẹ́ nǹkan tẹ́ pé ara ẹ yọ̀ mọ́ yàn, ó dẹ̀ kóyàn mọ́ra, ó dẹ̀ máa ń ṣe tá bá ríra, àjọ máa ń ṣàwàdà. Bóyá máa ń pè Sayẹ̀mó, Sayẹ̀mó, kí ló ṣẹlẹ̀? Bóyá máa ń pè mí, ó dẹ̀ fi ń ṣàwàdà pé à, kí ni nǹkan, wàá ti gbowó Lámìdé mọ́ ní ìgbowó lọ́wọ́ ẹ̀mí rí àpàdé mi rírí gan. Ó wà ní àìrọ́ ni. Bóyá ní kò ń pe nọ́mbà ẹ̀ náà, ó dẹ̀ dá ẹ̀ nọ́mbà Ọlámídé. Bó ṣe dá nọ́mbà Ọlámídé, Ọlámídé dẹ̀ gbé. Pasuma dẹ̀ bẹ̀ sí ń ṣe àwàdà. Ó ní à, Ọlámídé, ó ti dáràn o, ẹ̀yàn kan wà níbi ó fọlọ́pàá wá ẹ kiri o, ó ti dáràn o. À, kódà ọlọ́pàá tó wà ní pọ̀ o. Ẹ̀yin náà, ẹ̀gbọ́n mi kà, ta ni mo ṣe? Kí ni mo ṣe? Nǹkan kan, ta ló wọ́n fọ orúkọ ẹ̀ kọrin tó tẹ̀ béèrè, tó ṣe kankan, tó ṣẹ́tù? Ó kàn fi ń ṣeré ni. Pasuma fi ń ṣeré nu bí àwàdà ni. Ó kàn ní à, Ọlámídé náà, ah, ọ̀nkú Yẹmi ló máa jẹ ẹ́ẹ̀. Ó ṣe wá forúkọ ẹ̀ kan tó pé òun tẹ̀ ta sí. Ah, olówó àlọ́dọ̀ mi bí ó dẹ̀ kọ́ ọlọ́pàá wá o. Mo kàn rẹ́rìn ni, gbogbo akànjọjọ́ rẹ́rìn ni. Ẹgẹ́ tí Ọlámídé náà, ìjọba ń gbé fóònù fún ọjẹ́ bá wọn sọ̀rọ̀. Pasuma dẹ̀ gbé fóònù fún mi. Mo dẹ̀, hello náà, ẹ̀gbọ́n mi, ṣe wà pa nǹkan náà? Ọlámídé, ẹ wo orúkọ mi kan, ò tiẹ̀ béèrè mi, ò ṣe kankan ní. Ẹ̀gbọ́n mi, ẹ má bínú, ẹ má bínú. Ẹ wò, mo dẹ̀ ti ń wáyé láti ẹ̀ ti gba nọ́mbà yín, nǹkan kan, mi ì rí nọ́mbà yín ni. Mo wá ní à, ó wá nọ́mbà mi, ṣé nọ́mbà mi sọnù ni? Láàrin àwọn òṣèré, àwọn bá ṣe ń ríra wa náà, adẹ̀kan fi ṣe àwàdà bẹ́ẹ̀. Ó dènà, ó dáa, ẹ gba nọ́mbà mi lọ Pàṣọ, ẹ get mi, ẹ pè mí kájọ sọ̀rọ̀. Time mo fẹ́ ṣe launching, mo fẹ́ ṣe premiere iṣẹ́ mi kan tẹ́ pé Pasuma gan ló play fún mi níbi launching. Mo dẹ̀ ní ok, mo fẹ́ ṣe launching iṣẹ́ mi o, mo fẹ́ ṣe premiere iṣẹ́ mi, pé mo dẹ̀ máa invite. No, no, no problem sir, I will be there. Bí Bọ́lámídé bóyá sọ fún mi na, I will be there sir. So mo dẹ̀ gba nọ́mbà yìí lóòótọ́. Ó di ọjọ́ bíi 4 sí 5 gan tí mo gba nọ́mbà yìí mi, mo kàn store mi ò pé. Gbẹ̀gbà tí mo wá rí pé IVN ti jáde pé à, kí n lè, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ń pè pé kí n lè sọ fún pé Ọlámídé, you are one of my guests o níbi event mi o. Díẹ̀ tí mo fi ń pọ Ọlámídé ni o. Kò ń ṣe pé mò ń pé kí n bá lè rówó gbà lọ, kó wá fìjòkó yẹ mi sí ni. Kárìnká pọ̀ yẹ ló ń yẹ ni. Kó wá fìjòkó yẹ mi sí mo ṣe ń pè ó, kì í ṣe pé mò ń tọrọ owó lọ́wọ́ ẹ̀ àbí mò ń ṣe kíní kan. So lóòótọ́ kò gbé kọ́ mi, mi ìdẹ̀ torí ẹ̀ bínú. Kí ni fẹ́ bínú fún? Everybody ló máa ń busy. Àmọ́ yàrá tó ń pè mí gan ọ̀sẹ̀ kan tẹ́ pé mi ní ráì gbé call mi, ìdẹ̀ mi sì ní ráì return ẹ̀.
Yóò ń ṣe big deal mi torí ẹ̀ bínú bẹ́sẹ̀ mọ̀. Ọmọ tí ọmọ ológo tẹ́ pé ó wù èmi náà pé kájọjọ túríra, kájọ jókòó, kájọ ṣe fàájì, nǹkan kan bẹ́ẹ̀. Ẹ ṣe àjọ àṣà ń ríra pẹ̀lú Pasuma, ń ríra pẹ̀lú gbogbo wa náà, tajọ́ ń ṣe, tajọ́ ń ṣe, tajọ́ ń yọ̀ mọ́ra wa. Ẹ get? So òun làwọn èèyàn sọ wọ́n wá turn upside down pé ẹ mo sọ pé ó lórí mi kò sanwó, kò ṣe gbá, kò ṣàwó. Ẹ jọ tọ́lọ́, ẹ má dájà láàrin wa, mo bẹ̀ yín, ẹ má dájà láàrin wa. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Yẹmí My Lover, ìwò jẹ́jẹ́ mi ni mo ń lọ ní industry, mi ò ń touch yàn, mi ìdẹ̀ fẹ́ kẹ́ńtì ń stain orúkọ mi. Ẹ má bà mí lórúkọ jẹ́ torí Ọlọ́run, ẹ má bà mí lórúkọ jẹ́. Pasuma fi ń ṣe àwàdà ni, ó fi ń crack joke ni. Ṣé mo kọ́ ọlọ́pàá délé Pasuma tó sọ pé ọlọ́pàá wa mi ń wá ẹ Ọlámídé yẹ mọ̀? Ó fi ń crack joke ni. Ìgbà tó wá play mi fún mi gan níbi event mi, orin ẹ̀ gan òun ló fi ń kì mí nígbà tí mo bọ́ ságbó tí mò ń jó yàgò lọ́nà. Ṣé mo jẹ Yẹmí My Lover? Inú mi náà dẹ̀ ń dùn lóò. Ọlámídé ò wá síbi event, right? Mi ìdẹ̀ rí bá sọ̀rọ̀ láti gba mi ìdẹ̀, mo dẹ̀ ra fílẹ̀ pé ọjọ́ kan ọjọ́ kan àṣàríra. Are you getting me? Ẹ ó broke ni, ó ṣìgbá ni, ó ṣàwòrán ló ṣe ń gba kiri inú abẹ́ bíríjì ló ń sùn. Tí n bá kàn gbọ́ gbogbo àwọn oníṣùwọ̀n yóò máa ń pọ́n ní sí mi. Abẹ́ bíríjì lèmi sùn, mi kò nílé, kò ní kankan, kò ṣe gbá, kò ṣàwò. Ẹ jẹ́ kí n sọ fún mi, mo dúpẹ́ dọ̀lọ́run ọdún tọ́lọ́run ṣe fún mi lónìí, mo wà contented pẹ̀lú ẹ̀. Mi ń kọjá àyè mi, mi ìdẹ́ mi tí ò bá ń ṣe tèmi, mi ń fagídí fà mọ́ra. Wọn pọ́jọ́ kan jọ́ kan, èmi pẹ̀lú Ọlámídé a máa pàdé, máa na ẹ̀gbọ́n mi kìíní kan, àjẹjọ́ àjọ máa yọ̀ mọ́ra náà ni. À ń ṣọ̀tá, àdẹ̀lẹ́jọ́ta láéláé, àlejọ́ta. Ẹ̀ ó broke ni, ó ṣe gbàṣà. Ṣe rí ọ̀rọ̀ broke kò ṣe broke? Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ṣe rí bí èèyàn bá ń gbọ́ bùkátà 20 million, tó bá ní 10 million s'account, ó máa sọ pé òun broke ni, torí pé 10 million yẹn kò tó bùkátà tó ń gbọ́, ó lè lóun broke. So tẹ́ artist kan bá pé òun broke, kò sẹ́ni tí ò lè broke. Ẹ ó broke ni, kò tọrọ, ó tọrọ jẹ kiri ni, ó ṣe gbá ń ṣàwo. Ó ga o, ọ̀rọ̀ ẹ̀ kàn yà mí lẹ́nu nígbà tí mò ń gbọ́. Ọlọ́run á dáríjì yín o, Ọlọ́run á dáríjì. Ẹ má dájà láàrin pẹ̀lú Ọlámídé o àti Pasuma. My brother, God bless you. Onínúure ọmọ èèyàn tó kọ́ ọmọ ara olówó, ọmọ ológo. God bless you, my brother Ọlámídé. Please and please, má jẹ́ kán dájà láàrin wa. Mo fọlọ́run bẹ àbúrò mi. Iwájú iwájú ni àjọjọ máa lọ lágbára Ọlọ́run, àní dèrò ẹ̀yìn láṣẹ. Ògo wa ò ní bàjẹ́. Ẹni tó máa bògo wa jẹ́ àtẹ̀ nínú ànírìnà pàdé lágbára Ọlọ́run. Ẹgẹ́ tì ní òkè òkè lájọ máa lọ. Kò sí tó ṣe wá o, kò sí tó ṣe wá àjà o. Mi ò dẹ̀ béèrè ẹni copyright kí n lọ́wọ́ Ọlámídé o, mi ì béèrè o. So ayé, ẹ má tọ̀nà sí nǹkan mi. Mi ì béèrè o. Ó lórúkọ mi, inú mi dẹ̀ dùn sí, inú mi dùn sí pé ohun tí mo kàn wó pé kò gbé kọ́ mi, àjọ kájọ ríra, kájọ yọ̀ mọ́ra, kò ń ṣe pé mò ń tọrọ owó lọ́wọ́ ẹ̀. Are you getting me? So gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sábúrò, tábà jọ ríra, àjọ máa yọ̀ mọ́ra wa, kíra wa, ṣìgbàṣà o, ẹ̀gbọ́n mi, kí ló ṣẹlẹ̀, nǹkan bla bla, bó ṣe wà nìyẹn. Ẹ get me? We are all family and we will remain family till Jesus come. Ẹ get me? Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Ọlọ́run, ẹ jọ ń tẹ́ ẹ bá gbọ́, ẹ má sọ pé ẹ gbọ́. Tẹ́ ẹ bá gbọ́ ẹyọ kan, ẹ má sọ pé mẹ́wàá lẹ gbọ́. Ẹ yé dájà láàrin wa. Ọlámídé òun ṣọ̀tá mi, and mi kò mi he will never be my enemy. Ara àwọn áńgẹ́lì tọ́lọ́run rán sí mi láti túbọ̀ wá polongo orúkọ mi ni Ọlámídé. My brother, God bless you, God bless you. Ọlọ́run á dẹ̀ bá mi dúró tó gbogbo àwọn ẹ̀yin fans mi o. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Pasuma, God bless you, my brother. Ọlọ́run wà pẹ̀lú wa o. Ẹ lọ subscribe sí YouTube channel mi o, Yẹmí My Lover TV, kẹ́ lọ́ máa wọ àwọn iṣẹ́ mi lọ́lọ́kanjọ̀kan. Yẹmí My Lover 1 and 2 ti wà ń bẹ̀. Ọba Solomon àṣẹgbèsí báyìí ni. So ẹ ṣé gan, ẹ lọ́ bá mi wò, ẹ bá mi subscribe, ẹ dẹ̀ bá mi máa share. God bless you. Ẹ ṣé gan, God bless you. Ọlọ́run wà pẹ̀lú wa. Ẹ ṣé gan.